Nítorí Àkànmú, Ọba Adékúnlé o, Àkànmú Adékúnlé, Olówù Kúta, òní lọ́jọ́ bí rẹ̀, ó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìgbà ọdún ọdún kan ní Adékúnlé o, Àkàmà Àkànmú, ọmọ Oyèlúdé, ọmọ Oyèlúdé, òní lọ́jọ́ bí rẹ̀.
Ẹ káàbọ̀ sí gbàgede ààfin ìgbàlódé tí Olówu Kúta ti ilẹ̀ Kúta. Orúkọ tèmi ní Aláìlúwà Ọba Dr. Hamid Adékúnlé Makama Oyèlúdé Tẹ́gbòsùn ẹlẹ́ẹ̀kẹta, Commander of the Order of Niger, CON, Olówu ti Òwu Kúta ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọpẹ́ ló yẹ Elédùmarè. Bàbá mi ọmọ ọba ni ní Kúta, bàbá bàbá mi ọba ni, bàbá tó bí bàbá mi ọba ni, bàbá tó bí bàbá bàbá mi ló tẹ Kúta dó. Ntí ò wọ́pọ̀ nílẹ̀ Yorùbá, àwọn onígẹ̀ẹ́sì wọn a máa pè ní direct descendant làwọn onígẹ̀ẹ́sì máa pè. Òkè Ọya láti máa rí kí bàbá ó jẹ, kọ́mọ ó jẹ, kọ́mọ ọmọ ó jẹ. Tẹ́gbòsùn ẹlẹ́kẹta tẹ́ ń gbọ́, Tẹ́gbòsùn ẹlẹ́ẹ̀kínní, Tẹ́gbòsùn ẹlẹ́ẹ̀kẹta, Tẹ́gbòsùn ẹlẹ́ẹ̀kẹta, àwọn tí wọ́n sẹ̀mí lẹ́nu, àwọn ni wọ́n sì tẹ̀lẹ̀ igbó. Mo gbé lókè Ọya púpọ̀. Tẹ́ bá ti ń fojú wọlé, ẹ ti máa ráwọn àlejò látòkè Ọya tí wọ́n ti ń wá. Mo kàwé lókè Ọya, mo tún ṣiṣẹ́ àdáni lókè Ọya fún àwọn ìgbà díẹ̀ kó tó di pa padà sékòó. Bí ọdún 13 sẹ́yìn ni Elédùmarè wá fi wá kalẹ̀ sí Kúta. 60 ọdún tí ẹ pè tí à ń ṣe ayẹyẹ yìí, èmi ń wo bí àná ni mo sọ pé Elédùmarè lọ́pẹ́ yẹ. A la oríṣiríṣi nǹkan kọjá, ṣùgbọ́n a la ogun kọjá, torí pé Ọlọ́run gbé wa ró fúnrú ọjọ́ òní àti àwọn nǹkan tó ń gbọ́wọ́ wa ṣe lórílẹ̀ Kúta àti ní gbogbo àgbáyé. Mo dúpẹ́ pé a ríru ọjọ́ òní.
Èmi Ọba Olúfọlárìn Olúkáyọ̀dé Ògúnsanwó Tẹ̀ládé kẹrin, Alára àti ìlú Ìlara ní Ẹ̀pẹ́ láti ìpínlẹ̀ Èkó ni a wá bá Kábíyèsí Aláìlúwà Ọba Adékúnlé Mákàmá Oyèlúdé, Olówù Kúta ti Kúta ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Tẹ́gbòsùn kẹta. A wá bá wọn ṣe àjọyọ̀ 60 ọdún tí wọ́n dórí ilẹ̀ ayé tí wọ́n sì ń ṣe ọba aláyé. Adúpẹ́ fọlọ́run tó bá dá kábíyèsí wa sí títí di òní. 60 ọdún kì í ṣe ọmọdé ọjọ́, ó tó kán gbàlù kán gba ijó pé kí gbogbo àkàrà bá wọn ṣàjọyọ̀. Ìdí rèé tí gbogbo àwọn ládéládé lóyè lóyè tàbí bá wọn ṣe bíbá lónìí. Inú wa sì dùn gẹ́gẹ́ bí a ṣe bá gbogbo ìlú Kúta, gbogbo ẹ̀ ń dùn yùngbàyùngbà, gbogbo ẹ̀ ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Àdúrà wa ní pé kábíyèsí á pẹ́ lórí ilẹ̀ ayé o. Pèrè àpèrè tán wà yìí, ẹ̀ka kò ní ta wọ́n nídìí níbẹ̀ o. Wọ́n á jẹ́ pẹ́pẹ́pẹ́ ju tàwọn ìṣíwájú lọ, ẹ̀mí wọn á gùn, ara wọn á lé o. Ìgbà ọdún ọdún kan ni ìlú yà máa tẹ̀síwájú lásìkò tí wọn ikú á máa ké bí eku, ẹyẹ máa ké bí ẹyẹ, ọmọ yà máa fọ̀n bú ọmọ ènìyàn.
Orúkọ mi ni Ọba Khalid Oyeniyi Ọlábísí Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí ní Ṣakí West Local Government of Oyo State. Àwọn Yorùbá ló máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé ibẹ̀ láàárín náà kó tẹ́ni o, ibi tá a bá ń bá láyọ̀ ṣayọ̀, ibẹ̀ láàárín náà kó tẹ́ni. Àwa bá Olówu Kúta, àwa bá yọ̀ lẹ́ni, torí Olówu Kúta jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo ìgbà lòun náà máa ń bá láyọ̀ yọ̀. Mo rò pé ní ìlú Ṣakí tó bá ń sọ pé àwọn ọba wo nílẹ̀ Yorùbá ló súnmọ́ wa jù, wọn ò lè ka mẹ́ta tó ń fi ka Olówu Kúta. Tó a bá àwọn ọmọ Kúta yọ̀, Pé aláyélúyà Olóòkúta ó ń ṣe 60 ọdún tàbí sáyé. A dẹ̀ gbàdúrà wípé lágbára Ọlọ́run, àwa tí a ṣèyí náà látún sọ̀pọ̀lọpọ̀ ẹ̀ á tẹ̀lẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ nínú ọlá, àlàáfíà, nínú àìkú baálé ọ̀rọ̀. Àwọn ọmọ wa yàn wọ́n á yanjú lágbára Ọlọ́run. Ìlú tá à ń jọba lé lórí náà á tún máa dàgbà sí, á máa rú sí. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Tí ìlú bá wá ń dàgbà sí, àwọn ọmọ Kúta náà á máa dàgbà sí nínú ọlá, nínú àlàáfíà ara. Bọ́lá ṣe máa ṣe nìyẹn.
Orúkọ mi ni Yèyélóòwú Fatima Adéọlá Àbákẹ́ Oyèlúdé Makama, olórí Olówu Kúta, Òwu Kingdom. Bí mo tí mo ṣe lè explain ọkọ mi because he is all in all. Alihamdulilayi, wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé kó gbogbo èèyàn mọ́ra. Wọ́n fẹ́ kíyàn sunkún rárá, wọ́n fẹ́ kíyàn lack anything. Inú wọn máa ń dùn sí gbogbo tí yẹn bá ń ṣe. Wọ́n lè jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ní ìfẹ́ aráàlú lọ́kàn. Tí ẹnìkankan bá sunkún wá sí ọ̀dọ̀ ọkọ mi, ẹ̀rín máa mú jáde. Mo gbàdúrà fún ẹ̀mí gígùn, ọlá, ìfọkànbalẹ̀, kí adé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìgbà ọdún ọdún kan ni.
Adéníran Adémọ́lá Bùkọ́lá láti Ọ̀yọ́ Aláàfin. Kábíyèsí Olúwo Kúta jẹ́ ènìyàn pàtàkì, ọmọlúàbí, bàbá àti ọ̀rẹ́ fún mi. Ọba ni wọ́n, ènìyàn dáradára ni wọ́n, gbajúmọ̀ ni wọ́n. Ara àwọn èèyàn tí à ń wò lókè ní ilẹ̀ Yorùbá, kí Ọlọ́run má jẹ́ kí wọ́n jábọ́. Ní ọjọ́ òní, inú mi dùn láti wà níbẹ̀ pé wọ́n tún rí ọjọ́ ìbí wọn. Olúwa wà pẹ̀lú wọn. Adé orí wọn kò ní jábọ́, ọ̀pá ọwọ́ wọn kò ní jábọ́, wọn ní dẹni ẹ̀tẹ́, wọn dẹni àbùkù. Olúwa máa jẹ́ kí wọ́n tẹ̀síwájú. Ìlú Kúta á máa tẹ̀síwájú. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. A ní gbọ́kú wọn lójijì.
Olówó Ẹ̀gbá kú kalẹ̀ níbẹ̀ òun. Òun tàbẹ́ òkúta tẹ̀gbá. Gbogbo yín mo kí. Mo forúkọ bàbá mi kí gbogbo yín. Bàbá mi Àrẹ̀mú bàbá Àyàbọ̀dé tí jọba sọjọ́. Àrẹ̀mú mórí báyìí lọ́dọ̀ bàbá mi ṣé kí n máa wí lọ. Ẹ̀yin ọmọ olówó dùrú, ọmọ ajínigbé pèsè, ọmọ alákùnrin o, ẹ̀yin ọmọ alákùnrin tó lòwú, ọmọ àrèmọ́ta, ọmọ àtàmọ́ta tó lòwú, òní ìmàtọ̀ lámàtà, òní ìmàtọ̀ lámàtà, ẹ̀já mẹ́rin máa là sálòwú òdùrú ọmọ àgbòrò.
Títí dòní, àjọṣepọ̀ wa dún mọ́rán. Bẹ́ẹ̀ bá wẹ̀gbẹ́, ẹ rí ọ̀rẹ́ mi àtàwọn lógun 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 lórílẹ̀‐èdè. Àwọn tí mo máa ń pè ní bàbá ọba, ẹ worú ajagun fẹ̀yìntì ààrẹ orílẹ̀‐èdè tẹ́lẹ̀ rí, àwọn tí wọ́n rè mí nù, ajagun fẹ̀yìntì Ibrahim Babangida. So mo nígbàgbọ́ pé ẹnìkan gbọ́dọ̀ ṣàdúró ti àwọn ọmọ ogun wa. Àwọn là ń ránṣẹ́ dé tòrutòru fún wa ò pé gẹ́gẹ́ ipò ọba tí Elédùmarè fún mi yìí jẹ́ kí n fi máa ṣe àtìlẹ́yìn, mo sì ń ṣe. Àwọn náà sì ń sanjọ́. Ẹ worú afárá odò tí àwọn baba ńlá mi ti ń wá gẹ́gẹ́ bí 100 ọdún, iléeṣẹ́ ológun ló wá ṣe lọ́fẹ̀ẹ́ tó sokúta àti ẹdẹ pọ̀. Ìròyìn yẹn kàn délé dóko dòní. Èmi fúnra mi náà sì rèé, mo jẹ́ mẹ́mbà NDA regular course 29, kọ́ọ̀sì tó produce irú àwọn Buratai tó jẹ́ chief of army staff, mẹ́mbà regular course 29. So gbogbo ibi tí ẹ bá ti rí àwọn ọmọ ogun Nàìjíríà, ẹ máa gbúròó mi bẹ̀ lóòrèkóòrè.
Orúkọ mi ni Ọba Professor Adékúnlé Adéogún Okùnoyè Oyèdèjì kejì, Ẹ̀bùrú ti ìlú Ibà, Ọ̀ṣun State. A wà ní Kúta actually, kì í ṣe lẹ́nì láti bí ọjọ́ 3 sísìn tó wá jẹ́ pé èní ni a fẹ́ ṣe àṣekágbá rẹ̀ fún ọjọ́ ìbí Kábíyèsí Olówu Kúta Ọba Adékúnlé Oyèlúdé ìnà Tẹ́gbọ́sìn kẹta tó jẹ́ Olówu ti Kúta, ọba ìlú tí a wà yìí. Ọjọ́ ìbí 60 ọdún òun ló ń ṣe tí ó dẹ̀ pé gbogbo àgbáyé láti wá bá wa ṣe. Bí mo bí èèyàn ṣe ń fi ọ̀rọ̀ ẹyọ kan téèyàn fi ń júwe irú ẹni tí Olówu Kúta jẹ́, ṣùgbọ́n a lè sọ pé Olówu Kúta dé èèyàn dáadáa, ọmọlúwàbí, ó kóyàn mọ́ra, ó jẹ́ tínú rẹ̀ máa ń dùn láti ṣe fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Nígbà tí àwa ta jẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ tá a bá tún fi ń ṣe ẹ̀rí sí i, a rí i pé ó ní nǹkan tó tún fi kún bí òun tún ṣe ń ṣe tó tún ṣe láàárín wa, ìyàtọ̀ wà ńbẹ̀ tó dẹ̀ jẹ́ nǹkan tó ń wúyàn ní orí. A dẹ̀ gbàdúrà lágbára Ọlọ́run, ẹ̀mí rẹ̀ ó gùn kó lè bá a ṣe pẹ́pẹ́pẹ́pẹ́, kó rí ná ìnà kó rí lò Kọ́lọ́run kó jẹ́ kí ìlú Kúta kó máa lọ síwájú.
An enviable, hardworking, extremely intelligent, a loving and caring father, a friend, and a trusted partner. 60th birthday is a very big number. Alhamdulillah, of witnessing this year. We thank God for the opportunity. We thank Him for life. Alhamdulillah, we pray to Allah subhanahu wa ta'ala, make him go beyond this year, 70, 80, 90, 100 and beyond. My mother is 102, so he can also be 102 and much more, inshallah. Barakallahu fihi, mashallah.
Olórí Olúwaṣèyí Àbẹ̀bí Oyèlúdé Mákàmá, olórí Olówu Kúta. Lágbára Ọlọ́run, apẹ́láyé á rí ẹ̀mí lò gbà. Lágbára Ọlọ́run, wọn ò ní ṣọ́kú mọ́ wa lójú, àgbà wọn á túbọ̀ dalẹ̀ àṣeyí ṣàmọ́dún.
60 ọdún nínú ayé ṣẹ̀rọ̀pọ̀ ìsìn ìgbà fúnlẹ̀ Ọlọ́run ní olówó òkúta Dẹ́kunlé Ahmed kẹ máa wájà àlòdálẹ́ ní kẹfọwọ́ pawó kírúkẹrẹ yín ó dòkìní.
Kò sí nǹkan tá a lè fi wé ìfẹ́ àti máa ṣe bọ̀. Èrè ẹ̀ ni à ń jẹ lónìí. Ẹlòmíì ò dé Kúta rí, ṣùgbọ́n kí wọ́n bá ti dákọ̀ Màkàmá, ó ti ọkàn ẹ̀ ti ń lọ Kúta nìyẹn. Àwọn tó délẹ̀ yìí látàná dòní, a rí àwọn tó ti gbéra láti Mẹ̀dúgùrì láti jẹta tó jẹ́ pé òru yìí ni wọ́n dé. Pé àti gbọ́ pé àwọn ò ní sí ń bẹ̀. Ó jẹ́ nǹkan tó dùn mọ́ wọn nú, nǹkan tá à ní gbàgbé láéláé ni, torí àjọṣe à ń bólúgbọ́n ṣe, à ń bárẹ̀sà ṣe, àjẹrò àtọ̀rọ̀gún léèlá àkọ́ tí wọ́n sẹ́gbẹ̀ẹ́, gbogbo wọn là ń bá ṣe bó ṣe yẹ bó ṣe tọ́.
Àrẹ̀mọ ti dé pẹ̀lú orin tuntun.
Bímọ lọ bímọ bọ̀.
Àtúnṣe tuntun.
Nílé àkókò ni wọ́n ti ń gbídó. Bàbá bí mi lọ́mọ forin sí mi lẹ́nu ni. Orin òní kọ́ mi wọ́n kọ́ tuntun tuntun.
Òṣùpá nílé ó lé bèbè bí mo lọ bí mo bọ̀ máa tún ṣe tuntun.
Orúkọ mi ni Aláìlúwà Ọba Kamorudeen Ajiboye Sanni, Olówù tìlú Òwu, Ọba Lọ́yàn nípínlẹ̀ Kwara State. Pàtàkì tá a fi wà níbí ni pé a wá ṣe ayẹyẹ ọjọ́ ìbí ti ọba Olówù Kúta láti jẹta láti wà níbí. Olówù Kúta jẹ́ èèyàn pàtàkì, èèyàn tí tó kóyàn mọ́ra, tí ó fi gbà kan fẹ́ kí èèyàn láàkì fún kankan rárá, èèyàn tó láàánú púpọ̀ ni, tó níwà dáadáa púpọ̀ jù. In fact, tí wọ́n bá pọ̀ ní orílẹ̀-èdè yìí, ìlú àtúbọ̀ tó ń dùn àtúnrójú jù báyìí lọ. Àdúrà mi ni pé ó ṣe 60 lẹ́nìí láṣẹ Èdùmàrè, a ṣe 100, a ṣe 110, a ṣe 120, ẹ̀mí àgùn tèmi náà gùn láṣẹ ọlọ́ba ìṣòníyàwó àjọṣe wa ò ní bàjẹ́ o.
Matthew Òkìkíọlá Ọbásanjọ́, bàbá Yorùbá, bàbá Nàìjíríà ní tilé tókó, Òkìkíọlá. Ọmọ ajífẹ́ gbèsèrè, ọmọ òwú ajímúdà. Ọmọ pọ́nlá sọ bí alárì alárì ló pọ́n lẹ́sẹ̀ tó wọlé, ọmọọba nílé àárọ̀. Ìṣẹ́ṣẹ́ lẹ́sẹ̀ o.
Ìjọ tá a ti dé kò dìgbà tá a bá ń fẹnu sọ. Ìjọ tí Elédùà ti fi wá dógò sí orí àpèrè àwọn baba ńlá wa. Mo sọ gbólóhùn kan, Nígbà tá a ṣe àwọn ètùtù gbogbo tó yẹ ká parí, tí mo kọ́kọ́ dé adé àrè lálẹ́ yẹn tí mo jáde, nǹkan táwọn bàbá mi fi sí mi lẹ́nu, táwọn aláṣẹ fi sí lẹ́nu ni pé Kúta tuntun ti dé o. Ètò wa tẹ̀lé, mo ní mo ti di àwúre fún gbogbo ọmọ Kúta o, ṣùgbọ́n ẹni tó bá mọ̀ mí lò. Níṣẹ́ tá a máa débẹ̀ yìí dé iṣẹ́ ọdún 13 tá a débẹ̀ yìí, ọmọ Kúta tí mo ti fi síṣẹ́ ológun, èyí tí èso ọmọ Kúta, ọmọ Ọ̀ṣun, Ìbàdàn, Èkó, níbi gbogbo tí mo àwọn tí mo ti kó síṣẹ́ ológun, ọ̀bẹ ò lè ka iye ilá tó ti rẹ́. Ṣé iléeṣẹ́ agbófinró tọ̀tẹlẹ̀múyẹ́ ni ká sọ ní mi ilé ká èèyàn tí mo ti kó bẹ̀? Tẹ́ ẹ bá mọ̀ mí dáadáa, òkè ọya tí mo gbé ó jẹ́ ìrànlọ́wọ́ fún mi. Ní ilé káyé tọ́rọ́ tó ti gba owó sí jáde sí ọwọ́ ẹni tá àti ẹ̀ mọ̀ rí pé ẹ jẹ́ kó lọ jíyàn tó bá dọ̀la òun náà wà wúlò. Àwọn tó fẹ́ ṣàtìpó lókè òkun tí a mọ̀ pé wọ́n lè ríṣẹ́ gidi, àti gbìyànjú o, àti gbìyànjú. So àwọn ọmọ Kúta tó bá jẹ́ pé àárín gbùngbùn ìlú ló ti béèrè béèrè wá ní bọ́n fi wà balẹ̀, àwọn mọ̀ pé ọjọ́ kan àrà kan ni, ọjọ́ kan àrà kan ni.
Lieutenant General Tukur Buratai, former Chief of Army Staff, as you know, and also the former ambassador to the Republic of Benin. We are here in Kuta as the Are Balogun Agba of Kuta Kingdom. You can see the array of personalities that are here today to celebrate the celebrant, His Royal Majesty Oba Hamid Makama, the Olowu of Kuta Kingdom. He is a man of the people. He is a man who loves tradition. He is a progressive monarch who has stood by his people to make sure that they progress and they develop. He has attracted a lot of goodwill to the people of Kuta.
Èrò ká rẹ̀lẹ̀ Ifẹ̀ o. Ilé Ifẹ̀ òye. Èrò ká rẹ̀lẹ̀ Ifẹ̀. Èyàn tó bá máa ká máa mi o. Adékúnlé Amẹ́dá mi o. Ọmọ tó yẹlúdé. Olówù Kúta ó ń ṣe 60 lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí àṣẹ púpọ̀. Màmá màkàmá màmá màkàmá. Owó tí o ná lànà kò tó o máa ná tẹ́lẹ̀ mọ́. Èrò ká rẹ̀lẹ̀ Ifẹ̀ o. Ilé Ifẹ̀ òye. Èrò ká rẹ̀lẹ̀ Ifẹ̀. Èyàn tó bá máa ká máa mi o. Adékúnlé.
Fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ládéládé, látòrí olórí aládé gbogbo, Ọ̀ọ̀nìrìṣà, àrólé Oòduà, dé ibi tó pin sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ládéládé, dúpẹ́ lọ́wọ́ gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, mo dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Balógun Òwu, Ẹbọra Òwu, ìdajì gbogbo ayé tí wọ́n ń wò léèyàn kan. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Ọbásanjọ́, mo sì dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́, Balógun àgbà Òwu Kúta, Ambassador General T.Y. Buratai, dúpẹ́ lọ́wọ́ wọn àti gbogbo àwọn tí mi bá rántí dákọ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olórí, mo sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo á dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Kúta tí ó jẹ́ kí ọjọ́ òní kárí láyọ̀, kó sì dùn, kó lárinrin. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Igbó ibi tí ẹ ti gbéra tẹ́ ẹ ti wá sí Kúta lónìí, ẹni tẹ́ ẹ dágbére fún, ọ̀nà ò ní júwe fún. Ìletò kálukú kò ní dàrú, inú gbogbo wa dùn, nǹkan re, nǹkan ayọ̀ la máa bára wa ṣe o. Mo tún gbàládùá gbogbo wa pé àgbórákòrò níta hun àjọ tẹlẹ̀ pẹ́ lóde ilẹ̀ yìí pẹ́pẹ́pẹ́, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Ẹ̀yin ló mi dà kúkọ́. Màkàmá ilé ayé yìí kò dúró dẹni kankan.
Gbogbo tá a bá ṣe lónìí, sórí ni ó dá lọ́la. Ewé ń bọ̀. Màkàmà nílá nílá lélẹ́yìí ò lè já skéèlì. Ẹyẹ máa fọba wọ́n bá o. Ẹyẹ máa fọba wọ́n bá o. Olórí oko ni dókítà tó jẹ́ Màkàmá o. Ọba olówó Kúta o. Pálípálí lówó mi lọ́dọ̀ olówó Màkàmádé wálé. Ọba pálípálí lówó mi o lọ́dọ̀ olówó.